Ẹ ní rice kó bá mi ṣe kan.
Yíyí ṣe bá a ṣe rí rice yẹn wíyẹ oúnjẹ yẹn wa o. Ṣe rí iṣẹ́ yẹn wá ṣe rí bàbá ó dàbí kọ́ pé èèyàn lọ fọkàn kéré òun rẹ̀ ṣe yẹn wá ṣe rí.
Kì í ṣòwò ná, tó bá ti gbé mi dé gbogbo angles tí mo fẹ́. You have no problem with me.
Káì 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 káì.
Àbí mo dẹ̀ ṣe ń wù ẹ́ yìí.
Èmi á.
Gbé mi kọjá mi tí mo.
Pé yín ká ṣe bẹ̀rẹ̀ ni màmá ẹ máa bọ̀ báyìí.
Olúwa mi, wọ́n ṣe lọ́wọ́ náà ni ibù gan, wọ́n ti parí ẹ̀ báyìí. Mo ní kí wàá sọ fún yín pé owó tá a máa lè yanjú owó fún wọn mà.
Ẹ wo, tí bá ṣetán pẹ̀lú yín tí mo gbà sí tẹ lúte tí mi gbà sí olúwẹ̀rí màgbójò ní gbogbo ilẹ̀ máa kún fún mi ní pẹ́ẹ́rẹ́.
Ẹ fi jẹ́ bóyá kí n bá yé rò fùfú àti yán, kí n bá yé rò papà, àbí kí n bá yé wá sẹ̀mù.
Tó bá jẹ́ pé bó ṣe ṣe yìí ni àwọn tí mò ń gbé ṣe ṣe, ò ní bá mi bó ṣe bá mi. Beside mi ń ṣe baby o. Ajé o, ajé o.
Káàbọ̀, ṣé o.